Tó náà ìbọn ti wọ wèrè. Wọ́n jẹ́ pé àrùn ọpọlọ ti wà lára yìí. Sọ́nà àrùn ọpọlọ ni.
Anyway, tí wọ́n bá tiẹ̀ lárùn ọpọlọ, ṣe báwọn family wọn ló máa gbé wọn lọ àrò tí wọ́n bá graduate tán, èwo ń tiwa.
Bí racism ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn, black and white. Mo mọ iye ọdún tí mo gbé ní South Africa. Ẹ jẹ́ kó rí i pé apartheid ló lé mi padà sílé nígbà tí apartheid ṣẹlẹ̀. Orí yóò pé ní.
Mi ò tiẹ̀ wá sí èsì ìró kí n tó lálàárí pé mi àti ẹ ti jọ lọ wà ní ọkọ̀ ọ̀fẹ́ kan náà tí ó sì máa lọ tí ó sì tó bá tí ó lè gbọ́ gálọ̀pù rárá.
Ẹnu ẹ dùn.
Ẹ pẹ́nu mi dùn. Ẹnu mi ò ṣe ní dùn. Tí inú èèyàn bá ti ń dùn báyìí, ẹnu ọ̀rọ̀ ẹnu èèyàn náà gbọ́dọ̀ dùn. Torí bí mo ṣe ń wọ̀ níwájú mi, inú mi ń dùn, ìwọ náà ní ìdùnnú mi.
Nígbà tí mo fi ká ẹ pé o fẹ́ máa spy mi, iṣẹ́ tí wọ́n kọ́ yàn láàyò, ìyá ìyá mi ti ń já sí ẹ, ilé ìkọ́ni first time. Ọlọ́run tó wáyé pé mo mọ̀ wípé àwọn tó fẹ́ wá sanwó ilé yẹn wọ́n máa bá ẹ lé mi, máa ti rán iṣẹ́.
Wọ́n ló yẹ kó ra òun ayẹra wa ẹ̀wọ̀ inú ẹ̀ rí.
Kò sí freedom rẹ̀ lọ́wọ́ mi lẹ́ẹ̀fún àtilé àti freedom ọwọ́ yín ló wà.
Tí ó ti ọmọ yìí ti jáde ní ti ọmọlúàbí, ṣé kò yẹ kó ti padà sẹ́yìn?
Ta ni mo mọ̀ mẹ́? Ọgbẹ́ni fún mi lẹ́jọ́ rẹ, mo mọ̀ ẹ́ mọ̀ èèyàn kankan.
Ẹ tó sọ fún mi ni pé pẹ̀lú bó ṣe mọ̀ á papọ̀, ó tún lè lọ ọmọ.
Fi mí lẹ̀ máa ṣe é léṣe. Àwọn ní kò fi mí lẹ̀.
Ẹ dúró, ẹ dúró.
Ṣé kò sí sá?
Kí ló ṣẹlẹ̀? Ọ̀pá ń bàtà jábọ́. Gbẹ́mú. Òun ló mú.
Yé!
Òun ló gbà wọlé. Bá ń bá sọ̀rọ̀, ó sì ní wọ́kọ̀ lọ fẹ́fẹ́, ẹni tó fẹ́fẹ́ nu.
Ìgbà tó wá pọ̀ tó ní èmi ló ń wọ́n fi kọ́ àgbà ẹ bá ní mi lára o. Ànábì ní àmọ́ tọrọ ni okùn ní àmọ́ kọ̀rẹ́ o. Ọ̀tá ń lọrẹ ni mo sì gbà.
Ọ̀rẹ́ kọ́ nílé yìí o.
Ọ̀rẹ́ ni.
Olúbà bá jìbìtì lólu.
Èmi.
Bẹ́ẹ̀ ni, ọ̀fẹ́ bẹ̀rù gbàbùkún. Sórí kálẹ̀ mi lọ bá dánrú ẹ̀ wò, ní ti pọ̀.
Òróǹro òróǹro ọ̀rẹ́ ẹran ló jẹ́. Bó bá dẹ̀ fọ́ mẹ́ràn ẹran wá bàjẹ́. Ẹran akóró òun ṣèkà ó tilẹ̀kùn gbogbo ayé pátá. Ọlọ́run wọ̀. Bó bá tilẹ̀kùn ọkọ̀ tó títí lé. Ilẹ̀kùn Ọlọ́run ọba mi ń kọ́ ṣòretí. Kò sóhun tó pamọ́ o níwájú Elédùmarè. Kò sóhun tó pamọ́ o níwájú ọba ògo. Àṣelẹ̀ àbọ̀ wá bá ní o. Àṣìsílẹ̀ làbọ̀ wá bá ohun tó bá gbìn náà ló máa ká. Fọ̀nà burú pinlẹ̀ ọ̀rọ̀. Fọ̀nà burú pinlẹ̀ ọ̀rọ̀.
Ah! Abẹ́rẹ́ nù sí ojú àgbà mi. Ta ni ó wẹ̀dò tí ó bá mi lọ mú? Mi ò rọ́mọ mi. Mi ò rọ́mọ mi o.
Mami, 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 mo ti sọ fún yín pé kẹ́ ẹ yé sunkún mọ́. Ẹ ní láti sunkún náà. Àwọn ọlọ́pàá ṣì ń ṣiṣẹ́ wọn and èmi mọ̀ pé bọ̀dá mi ṣì ń padà bọ̀ wá bá wa nínú ilé. He's coming back.
Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́. Ṣébi tó yẹ kí wọ́n jókòó sí ni? Ṣébi tó ti ṣiṣẹ́ kọ́ ló yẹ kí wọ́n náà wà kó máa bá wọn ṣiṣẹ́ kẹ́ máa wá bẹ̀ ṣe máa rẹ̀ gbọ́ ẹ́.
Mami, ìgbà wo ni mo ṣe dé láti police station? Mo ṣe dé sínú ilé yìí nìyà, yín náà ni mo ní kí n wá wò. Ó yẹ kẹ́ mọ̀ pé ọ̀rọ̀ bọ̀dá mi Jíbọ́lá ó ká mi lára.
Má wá wò mí, ibi kan ló yẹ kó wà, ọ̀hún ló yẹ kó wà, ibẹ̀ ló yẹ kó wà. Torí orin tẹ́ ẹ̀kọ́ sí mi létí láti bí oṣù kan náà nìyẹn. Wọ́n máa rí, a máa rí, a máa rí.
A máa rí wọn, màmí.
Orin tẹ́ ẹ̀kọ́ sí mi nìyẹn.
Bọ̀dá mi Jíbọ́lá ń padà bọ̀, màmí.
Ah! Ẹ̀rọ ayé mi báyìí. Àsìkò tó yẹ kí di ọjọ́ mi kó digi àlọ́yé.
Mami, ṣé bí fine?
Ah, ó fine.
Ṣé like ẹ?
Mo like ẹ, ó fine.
Okay.
Mo tẹ̀ like colour ẹ̀.
Wọ́n fi ṣe kinní ẹ̀, ó fine, ó fine. Ó fine.
Mami, Ṣé ẹ like bí lóòótọ́ àbí ẹ kàn fẹ́ kí n feel good lẹ́ṣẹ̀ lẹ like ẹ?
Ah, ó ti o, ó fine, mo like ẹ.
Kọ́lọ̀ tó fi kún ní nǹkan.
Ó fine.
Mami.
Táìsì náà dẹ̀ fine.
Ẹ̀yin ni mo ṣe fún.
Jíbọ́lá.
Yes, mami. Tiyín ni.
Èmi ló ṣe ilé yìí fún.
Bẹ́ẹ̀ ni ma.
Èmi ló ṣe ilé yìí fún.
Yes, ma. Yes.
Ẹ gbà mí.
Kí ni nǹkan náà? Mami. Ṣé rí bí ẹyin yẹn, mo ṣe kẹ́ lè máa gbatẹ́gùn bẹ́ẹ̀ ni o. Tẹ́ bá fẹ́ relax.
Jíbọ́lá.
Mami.
Èmi ló kọ́lé yìí fún.
Bẹ́ẹ̀ ni, tiyín ni ma.
Eré àbòtọ́.
Mami, ẹ̀yin lẹ ní ẹ̀yin àti ẹ̀lẹ́ máa gbé bẹ́ẹ̀ tó fi máa lọ́lé ọkọ tiẹ̀.
Ibi la máa gbé.
Yes, ma.
Ọkọ mi. Á dà fún ẹ.
Àmín ma.
Ojú ò ní tì ẹ́, ò ní ṣàṣetì. Gbogbo ohun tó bá ń dáwọ́lé á máa yọrí sí rere. Wọn ò ní kó bẹ́ẹ̀, ò ní kó bá yàn. Wàá máa wá lọ rí, wàá máa bọ̀ rí. Gbogbo tó bá ń ṣe báyìí, ó máa máa yọrí sí dáadáa ni. Ojú ò ní tì ẹ́. Wàá rọ́mọ kẹ́ ẹ̀, wàá rọ́mọ ṣìkẹ́ ẹ̀. Ah, ayé mi.
Mami.
Má bọ̀
Mami, ẹ deserve ilé àti many more.
Ilẹ̀kùn ayọ̀ mi jọ̀wọ́ tètè ṣí o. Ó bá tètè ṣílẹ̀kùn ayọ̀ mi.
Èrò ayé mi báyìí.
Ilẹ̀kùn ayọ̀ mi
Ẹ̀rù ewúrẹ́ ti fi gọ́dọ̀ jẹ. Ọmọ aráyé ti sọ gbogbo ìlérí Ajíbọ́lá, wọ́n ti sọ́dọ̀ fún ọmọ lọ́wọ́. Kí ni mo tún ṣe? Mi ò rọ́mọ mi. Mi mọ bí tí mo fẹ́ wá gbà. Mi mọ bí mo ṣe fẹ́ ṣe. Èrí tó Ajíbọ́lá ṣe fún mi rèé o.
Mami, ẹ má sunkún mọ́.
Tó ṣe fún mi rèé o.
Mami, ẹ má sunkún mọ́, ẹ ní láti sunkún.
Báyìí má ké mọ́ o. Ẹ jẹ́ kẹ́.
Mọ́mí Dayọ̀, darling, woman yóò bọ́lẹ̀ o, bóyá kó lọ pè wọ́n kó bá wọn sọ̀rọ̀. She has refused to come down.
Fọlá. Fọlá. Fọlá bọ́lẹ̀, ò lè máa ké báyìí. Tí wọ́n bá ń ṣe báyìí, kí ni ìyá tó wà nílé ní láti ṣe? Come on, you need to be strong. Everything máa wà okay. Bẹ́ẹ̀ kọ́ mi kí mi gan fúnra mi, mi ò ní sí mi until tí bá rọ̀rẹ́ mi. Tó bá tí wọ́n bá ń ké, kí ni káwọn ṣe? Wọ́n máa ké ni. Let's go.
Ọmọ mi dà, Jíbọ́lá mi dà.
Mọ́mí, wọ́n Ọlọ́run máa fún wọn rí mà, àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn, wọ́n ti aṣọ wa pé in due time wọ́n máa rí ibi ká kó farabalẹ̀ ni mà.
Ọlọ́run máa fún wa rí lọ́tún sọ.
A máa rí wọn.
Ṣé ó tọ́ wí nìyẹn? Èmi ti mọ̀. Mo ti mọ̀ pé ṣe lọ́mọ aráyé fẹ́ fi bí ọmọ mú mi. Wọ́n fẹ́ ti bí ọmọ mú mi ní. Gbogbo ọjọ́ tí mo ti wà láyé mi bá tèèyàn jẹ́. Mi ní kí tèèyàn bá ga. Ṣé mi tó fẹ́ gbà mú mi ní? Ibi tí mo lọ́ọ́ fẹ́ gbà mú mi.
Mọ́mí, ẹ̀ láti take it easy ma, Ọlọ́run á fún wa rí.
Jíbọ́lá, Jíbọ́lá mi, ibikíbi tó wù kó lè wà, máa rántí ipò tèmi yẹ máa wà nílé.
Àfi kí n fojú rí wọn Jíbọ́lá. Kí n rí ẹni Jíbọ́lá. Ah! Ayé mi o. Ta ni mo ṣẹ̀ bá bẹni tí mo ṣẹ̀ kọ́ gbọ́mọ mi lẹ̀. Wọ́n jọ wáyé. Ah!
Ó ga o, ẹ́ lódìdí èèyàn láì ṣe ẹranko láàdídé rí wọn mọ́ báyìí.
Thank you.
Àgbàlagbà for that matter. Kí ló wá ń ṣẹlẹ̀ nínú country wa yìí?
Ó ti sú mi pátá.
Kó má lọ jẹ́ pé Uncle Jíbọ́lá wọ́n mú ọmọ kúrò nílé ni. Yes?
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Báwo ló máa mọ̀ ọmọ kúrò nílé? Ẹni tó níyàwó, tó níyà, kí ló fẹ́ fà yẹn?
But ibo náà wá lè lọ láti joy?
Ṣé ẹ̀yẹ mi mọ́? Mi mọ́.
Ẹ ṣe lọ wá àwọn tó máa báyàn yẹ nǹkan wò yẹn. Bóyá kẹ́ lọ.
Ṣé mi ò ń fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún iye fún ẹni tó ń kírun? Ah, ó lè ṣe pé ó mọ̀ wọ́n, ṣé mo mọ̀ pé they are conk Muslims.
Àjò ni now. A ní láti ṣáájò kọ́ mọ ibi tí ọmọ wọn wà now. Wọn kì í ṣe ọmọ kékeré náà, àgbàlagbà là ń sọ̀rọ̀ ẹ̀ yìí now.
Bàbá wọn sọ, Bọ́lá jẹ́ ọgbọ́n. Ti sọ èmi mẹ́.
Okay. I know. I'm our Uncle Jíbọ́lá, okay? Can I serve you now? You can serve oúnjẹ. All right, mo ń bọ̀. Ah!
Orí ní ká dẹ̀bọ̀ o. Orí ní ká bá sọ̀rọ̀ ayé.
Wo Ọlá, ẹ kàn ṣe nǹkan tó bá fẹ́ ṣe o. Gbogbo ìgbésẹ̀ tó bá sọ pé àwọn fẹ́ gbé lórí ọ̀rọ̀ ẹ̀, fi wọ́n lẹ̀ jẹ́ kán gbé. Mo fọwọ́ sí i. Ṣé ti gbọ́? Ah, kò easy. Nǹkan èèyàn sọnù lásán gan. Èèyàn wà ká tún ṣẹ̀ wá sọ odidi èèyàn. Ah, tó bá ti láwọn fẹ́ lọ fi nǹkan wá, jẹ́ kán lọ fi wá o. Wọn ò ṣáà kì í múyàn lẹ̀ lọ́hùn. Wọn ò dẹ̀ lè débi tán ti fẹ́ lọ wá ń sìn kán sọ wípé wọ́n bọ́wọ́ wá ń bẹ̀. Ẹ̀hẹ́. Kò bá àjọ́dọ̀ pásọ̀, kò bá àjọ́dọ̀ aláwọ̀, kò bá àjọ́dọ̀ àfà. Anyway, tó bá fẹ́ lọ, fi wọ́n lẹ̀, jẹ́ kán máa lọ.
Nǹkan tí mo ṣe ní kí n wá sọ fún yín náà nìyẹn. Wọn ò lè fẹ́ ṣe nǹkan tó pọ̀ tó yẹn kí má jẹ́ kí ẹ gbọ́ sí i. Mo ṣe ní kí n wá. Ẹ ṣáà mọ̀ pé ẹ̀yin nìkan náà ni.
Ó wà okay. Kò sí wàhálà. Ọlọ́run máa ṣe èyí tó dáa.
Àmín.
Lágbára Ọlọ́run. Uncle Jíbọ́lá, ẹsẹ̀ wọn méjèèjì báyìí ló máa fi rìn padà wá bá wa.
Àmín o, àmín o, àmín, àmín, àmín.
A ní gbọ́ láburú kankan sí wọn. Wo tètè wá máa lọlé, ilẹ̀ tí ń ṣú, ṣó ti gbọ́? Má fòrò rìn, ó yá tí
Kò sóhun
Ẹ ṣé gan.
wàá máa lọ.
tó pamọ́ níwájú
Tó bá ti délé kò pè mí o.
Màá pè yín.
Elédùmarè.
Kó bá ń kọ́ ọmọ mi tó bá ti délé o.
Kò sóhun tó pamọ́ níwájú ọba ògo.
Á gbọ́, ẹ ṣé gan.
Kò sóhun tó pamọ́ níwájú Elédùmarè. Kò sóhun tó pamọ́ níwájú ọba ògo.
So Jíbọ́lá ti kú lóòótọ́.
Ilẹ̀kùn Ọlọ́run má tì í mọ́ mi o. Ee. Ilẹ̀kùn ayé má mú mi. Ah.
Hate.
Káyé má dọ̀nà mi ríboríbo. Mẹ́ẹ̀fẹ́. Ilẹ̀kùn ayọ̀ mi jọ̀wọ́ tètè ṣí o. Ó bá tètè ṣílẹ̀kùn ayọ̀ mi bá ti mọ̀ o. Ilẹ̀kùn ayọ̀ mi jọ̀wọ́ tètè ṣí o. Òkò tó lọ̀rọ̀ yìí òun ro, òun ro wẹ́lẹ́wẹ́lẹ́ òun ro. Bẹ́ẹ̀ ò bá mọ òkò tó kò ní dúró sójú kan. Àbọ̀ ń bọ̀ fúnníṣẹ́ ṣùgbọ́n. Ilẹ̀kùn ayọ̀ mi jọ̀wọ́ tètè ṣí o. Ilẹ̀kùn ayọ̀ mi tètè ṣí o. Ilẹ̀kùn ayọ̀ mi jọ̀wọ́ tètè ṣí o. Kí n léwájú kí n ró lóore, kí n wẹ̀yìn wò kí n ró lóore.
Ọ̀rẹ́ bí ọmọ ìyá èyí pọ̀.
Tọ́lá ní àwọn fáìlì tí mo ní kò iṣẹ́ lórí ẹ̀kọ́.
Ẹ mo ṣì ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́, but àwọn ọ̀gá gbé iṣẹ́ fún mi, wọ́n ní kí n bá wọn ṣe, but tí mo bá ti ṣe tán, máa get back sí yín.
How long ló máa take it tó máa fi ṣe tán?
In an hour's time.
Máa kó jù bẹ́ẹ̀ lọ, kò sọ wá important ti gbọ́.
Mo understand.
Ọ̀rọ̀ kò sí wàhálà. Ọ̀gá, ọ́fíìsì náà ni mo bọ́ sà.
Oh yeah? Mo fẹ́ sáré step out fún bí 30 minutes. Ṣé kò sí?
Ọ̀gá, nǹkan tí fẹ́ rí fún wọn important sà o.
Oh yeah? Kí ni?
Mo ní kí wá béèrè pé nípa àwọn machine tẹ̀lé pé ẹ fẹ́ kó wọlé yẹn ni sà.
Ẹ àwọn yẹn máa ready lọ́la. So ẹ kọ́ deliver ọ̀la rẹ̀ la.
Ok sà.
What about our operators tó lè kó fẹ́ get?
Ẹ actually a ti get àwọn márùn-ún, but àwọn tó kù à ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ sà.
Oh yeah?
Bẹ́ẹ̀ni sà.
Well, make it very fast, okay?
Okay sà. All right sà.
All right,
sir. Yes, sir.
Ṣáàjọ, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, tọ́ bá ti gbọ́ludé, tọ́mọ mi bá ti gbọ́ludé, ṣáà máa mú bọ̀, máa mú bọ̀ o, máa mú bọ̀ o, máa mú bọ̀ kí fojú mi rí o. O ṣe òkú tọ́jú, mo miss ẹ o, mo miss ẹ. Ó dáa o, kò burú ọkọ mi, àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Àlàáfíà fún yín o.
Àlàáfíà fún yín náà.
Ṣé ẹ bínú pé mo pàkúta sọ̀rọ̀ yín?
Ó tì o.
Olúwa ló rán mi sí yín. Olúwa sọ fún mi wípé ògo kan sọ nídìílé yín. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ìyá, ṣé mọ̀ wípé ìràwọ̀ tó bá ti já kì í tún ṣe é so mọ́? Ìyá wa, ẹ má fi Ọlọ́run sílẹ̀ o. Mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ Ọlọ́run dáadáa torí wípé ayọ̀ sì ń bọ̀ wá. Àlàáfíà ni fún yín.
Òkòtó lọ̀rọ̀ yìí.
Àlàáfíà fún yín o. Ẹ
Ó ń ro wẹ́lẹ́wẹ́lẹ́.
Pásítọ̀.
Ó ń ro. Bẹ́ẹ̀ ò bá mọ òkòtó kò ní dúró sójú kan.
Máa lọ tiẹ̀. Máa lọ.
Àbọ̀ ń bọ̀ fún iṣẹ́ ṣùgbọ́n. Ilẹ̀kùn ayọ̀ mi jọ̀wọ́ tètè ṣí o. Ilẹ̀kùn ayọ̀ mi tètè ṣí o.
Hey, how are you? Báwo ni iṣẹ́?
Very good. Báwo lọ, doctor? Ṣùgbọ́n kí mo try láti pè òun náà, kò gbé fóònù ẹ̀.
Bóyá wọ́n busy.
Oh, yeah?
Yeah.
So kí wàá ní wọ́n sọ pé ó ṣẹlẹ̀?
Nǹkan tí mo fẹ́ sọ ń sìn, are you sure you can take it when I say it?
Oh, is it that serious? Kí ni nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀?
Are you sure you can take it?
Baby, come on now. Ṣé everything wà okay?
Of course, everything is fine.
So kí wàá sọ pé ó dé?
I am pregnant.
O ti lóyún?
Yes. Yes.
Ṣé dùn náà, ṣé wọ́n ló sọ yẹn fún ẹ àbí dókítà ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé o ti lóyún?
Uh-uh. Ṣebí mi sọ pé mi lọ sọ́dọ̀ doctor láàárọ̀. Doctor ló sọ bẹ́ẹ̀.
Oyún ta ti ń dúró dé forever.
Yes, I told you. I told you. I told you. Yes, I'm pregnant. Feel it.
Woo! Hey, hey, farabalẹ̀, no more wàhálà.
Okay.
Má ṣe nípa ọkàn wò ṣe wàhálà ọkàn mọ́. So I'm gonna go upstairs and change. And celebrate.
Okay.
Ó ti yẹ jókòó sí bíbá.
Okay. Eh, mo ṣe favorite ẹ. Let me get you food.
O ti ń ṣe oúnjẹ pẹ̀lú oyún.
Why? Yes, now we.
This will be the last day tó máa ṣe.
Okay.
We have a
All right, we need to celebrate, baby.
Gbogbo ẹ̀ lórí regede.
Ló ṣẹlẹ̀ jẹ́ àgọ́.
Gbogbo ẹ̀ dàbí àlùjọ náà.
Àlùjọ.
Àbúrò mi. Àmàrí yẹ láti
Ìwọlé.
Ààrẹ yẹ láti bàtà tí ń bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ìpẹ̀kun ayé rè.
Paradise.
Ẹ àbúrò mi. Ilé lórí rẹ̀gẹ̀dẹ̀.
Mo ń bọ̀, ẹ relax, mo ń bọ̀.
Ẹ́ ah ah. Ẹ gbà mí. Ah! Hey! Ajé kalẹ̀ sí ìbàyí o.
Ọlọ́run ọba. Ah! Ah! Ẹ
My sister, ọtí ayọ̀ leléyìí o, ọtí owó
Fọlá.
Ah!
Hey!
Ẹ wo, Olúwa ti ṣe é, Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ bá mi jó ni olówó orí mi.
Olówó orí mi, ẹrù jẹ̀jẹ̀ a lè wù lè ṣe.
Ah!
Ah!
Ẹ wo, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ gan-an.
Àbúrò mi èyí pọ̀. Ó pọ̀ gidi gan ni o. Ah! Ọmọ, this house is beautiful.
Ẹ jẹ́ ṣayé fún yín. Mo ti miss yín anyway.
Ah! Ẹ̀ẹ́n. Ìwọ nìkan ló ń dágbádùn nínú bíbá báyìí.
Yes, so. Oh, kí la fẹ́ bọ́ lọ́hùn fà?
Ló ń dájà ayé ń bíbá. Hey! Hey!
Pooh!
Hey! Àbúrò mẹ́. Hey! Hey!
Ah!
Ah!
Okay.
Díẹ̀ náà ni o, díẹ̀ ni o, díẹ̀ ni o.
Ah, kí ló ṣẹ́rù báyìí?
Mo mọ̀ pé mi ò mọ tí mo, àmọ́ tí ayọ̀ ni mi ò kàn lè ṣaláì máa mú ni o.
Ṣẹ́rù báyìí ni ọtí ayọ̀ leléyìí o, my sister.
Ah! Ẹ̀.
Ṣé wàá okay?
Àmọ́ Fọlá, Fọlá, ó ṣẹ̀ mí.
Mo gbọ́ yín. Kí ló tún ṣẹlẹ̀?
Ó ṣẹ̀ mí. Ah, ah. Ládùúrú bí èmi àti ẹ bá ṣe lẹ̀ pọ̀ tó, bá ṣe máa ń sọ̀rọ̀ from time to time.
Of course.
Adúrú nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ ò dẹ̀ bù mí gbọ́. Títí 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 ẹ fi mú gbogbo ẹ tẹ fi ń tò lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ fi ń tò lẹ́yọ kọ̀ọ̀kan tó fi dodindi báyìí. Ó dẹ̀ pè mí kó o tiẹ̀ rọra já mi sí lóní ráńpẹ́. Ah! Ó ṣẹyẹ.
Sister mi, hey, ṣe rí bẹ́ẹ̀ ṣe wà surprise tẹ́ ṣe débẹ̀ tẹ́ lanú lẹ̀ pé hey, hey, bẹ́ẹ̀ lèmi náà débi ni mo ṣe ha ha. Was it not 3 days ago, Uncle Jídé bá pè mí pé ah, okay o, ètò kéré nínú ẹrù mi àti tó tóbi o, tí mo mọ̀ pé ó necessary ni o, kí n má kàn kọjá pàjáde wá sí ibí o, pé kí n pack ẹ̀, pé a fẹ́ change ibi tá à ń gbé yẹn lọ sí new house. Ṣé mo bó ṣe drop lè fún mo tún wo fún mi pé ṣé mi lọ pè àbí because mo rí pé mo ti ní ẹ̀ glory, mo ti ní ẹ̀ great things like ògo ti dé. Ha! Àti mi tí mo wọ bí báyìí, ẹ̀rù Ọlọ́run bá mi.
Lọ́rọ̀ kan, Uncle Jídé ló ra bíbá ìfọ̀ ẹ̀. Láàárín ìjẹta sẹ́ni yìí.
Hey, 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 just like that.
Ah, just like that.
Kí lẹ tí gbọ́?
Ṣó tún kù ni?
Ó kù. Tẹ bá rí owó tó deposit account mi, mo kò dédé bọ̀ gbangba fóònù mi ò tiẹ̀ sí ní very close.
Owó àbí kí ló pè?
Mo fẹ́ bọ̀ kò ní kò necessary kí n fi wọ̀nyí nínú. Ha! Àti mi, hey!
Owó àbí kí ló pè? Ó tún fún ẹ lówó sí i.
Mo boil. Ha! Hey! My sister!
Ó mí pé ó tún fún ẹ lówó kún adúrú gbogbo nǹkan tó ti ṣe kalẹ̀ yìí.
Huge money, like huge amount of money. But mi lè máa disclose ẹ̀ fún yín, ẹ má worry. Èmi ni mo mọ̀ yẹn nínú ara mi.
Olúwa máa ṣe.
I swear.
Ṣe rí i pé ọba alára lọba tàwọn yẹn.
Ah!
Ọlọ́run bó kàn ṣe bó ṣe wù ú ló ṣe máa ń Ṣọlá ẹ̀. Olúwa ló máa ṣe yí ìyẹn kọ́.
Ẹ rórin tí mo fi wọlé.
Ẹ àbúrò mi, so ìwọ ló ní gbogbo bíbá ẹ̀ báyìí. Olúwa ló ṣe yí èèyàn kọ́.
Olúwa ní, Olúwa ní.
Ah, I'm happy for you. Congratulations, congratulations. Ah, I'm so happy for you.
Thank you. I swear, no now.
Ah, sórí bó ṣe wo Olúwa ló ṣe ń Ṣọlá. Bó ṣe wù ú ló máa ṣe ń ṣògo ẹ̀.
I swear.
Ara tó bá ti wọ Ọlọ́run bàbá, òun ló máa ń fi gbogbo kó wa wá dáa.
Eh, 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 ló fi wá àìrí pé mo ti change ni.
Ó rí gbogbo ìgbà tí gbogbo talákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀ tá à ń banújẹ́ tá à ń sunkún. Àṣé òun padà bọ̀ wá console wa. Ó mọ̀ pé mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná, mo ní bọ̀bọ̀ ẹ̀, mo ní kó gbá mú ṣe ṣe ṣe. Mo lólùtùnú ló máa padà jẹ́ fún ẹ. Òun rèé o, òun rèé o, òun ló ti ń ṣẹlẹ̀ yìí o.
Ẹ ti rí. Ó dẹ̀ ti ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀.
Ẹ́ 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 tó tó yìí, àṣọpọ̀ tó yìí.
Tó tó yìí ni. Aṣọ lọ fi bọ́.
Ó tiẹ̀ da, ó yá, oúnjẹ ló kù báyìí. Jíjẹ, ah, wo gbogbo ayé ni mo fẹ́ jẹ.
Kí ni wàá fẹ́ jẹ báyìí?
Gbogbo nǹkan tó bá ti gbé fún mi báyìí, pátá ò ní máa jẹ tí ò bá ṣáà ti ń ṣe májèlé.
Lẹ máa jẹ.
Ó yá, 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 ó yá.
Okay. Don't worry.
Ah! Ah! Hey, hey! Nǹkan kì í sẹ́sẹ̀ rà. Nǹkan kì í síbí báyìí.
Ah, mo ń bọ̀.
Ajé kalẹ̀ síbi téèyàn máa ń wẹ́jẹ́ káàkiri ayé tí ò bá rí kó máa bọ̀ níbí. Ó yá, ṣe kíá, ṣe kíá o.
Ah! Babájídé,
Ma,
ó wí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Ó ní wàá ṣojú wàá ṣẹ̀yìn.
Ọlọ́run ló ṣe mọ́ mi.
Ó dẹ̀ ń ṣojú ìṣẹ̀yìn náà.
Ó tún wá ń ṣe ju bí mo ṣe lérò lọ. Ó ní dààmú láyé ẹ.
Àmín, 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 àmín mà.
Wàhálà ò ní bá ẹ láyé ẹ. Ojú ò ní tì ẹ́. Gbogbo tó bá ń dáwọ́lé á máa yọrí sí rere ni.
Àmín,
Wàá máa bá àánú pàdé.
àmín,
Ó ní jìsàn fí ayé o. Ọwọ́ ọ̀tá ò ní ká ẹ.
àmín, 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 àmín.
Lágbára Ọlọ́run. Wàá máa wá lọ re, wàá máa bọ̀ re. O ṣé ọkọ mi.
Ẹ̀sùn mummy kò tó pẹ́ mummy.
O ṣé ọkọ mi.
Pàápàá jùlọ, mo ti bá yín arrange for driver tó máa máa gbé yín jáde.
Ah, o ṣé, o ṣé ọkọ mi.
Àwọn ò ní driver now. I can drive, mommy. Ẹ ní driver.
Mo need the driver. Mo need the driver. Mo need the driver ọjà rẹ.
No problem, mummy.
O ṣé ọkọ mi.
Màá ní kó wá bẹ̀rẹ̀ lọ́la.
O ṣé, o ṣé ọkọ mi.
So for in the meantime, I can fi mọ́tò náà wọ̀nyí. Ká
Ọ̀rẹ́
O ṣé jàre ọkọ
tiẹ̀
bí ọmọ
mi.
ká celebrate ẹ̀.
ìyá yìí pọ̀.
Ọmọ wa wà mí. Àbí o.
Eh?
Babájídé mi.
Ọ̀rẹ́ bí ọmọ ìyá.
Ẹ káàsán.
Òun ṣojú, òun ṣojú, òun ṣẹ̀yìn.
Ah, mo wà okay, ẹ̀yin ńkọ́?
Abẹ́ orí ni.
Ṣé Dayọ̀? Dayọ̀ ti lọ school tiẹ̀.
Ilẹ̀kùn ayọ̀ jọ̀wọ́ tètè ṣí o.
Alright, okay, ẹ ṣé gan.
Ilẹ̀kùn ayọ̀ mi ò tètè ṣí.
Oh, sister mi.
Uncle Jídé kọ́ yẹn.
Àwọn náà ni.
Fọlá, ṣé o ò ro nǹkan tí mò ń rò?
Kí lẹ tún rò ó?
Ṣé o ò feel pé Uncle Jídé ti ń wà in love pẹ̀lú ẹ?
In love.
Yes.
Ẹ̀mí nẹ̀ no.
Kí ló dé? Ṣé kò possible ni?
Kò possible, man.
Kí ló wí?
Ó níyàwó and ẹ fẹ́ kí tí àwọn ẹ bá lọ mọ̀ ńkọ́?
Tíyàwó wọn bá lọ mọ̀ bíi ti báwo? Ṣé ìwọ fẹ́ lọlé lọ sọ fún wọn ni? Ṣé o fẹ́ lọ sọ fún ìyàwó ẹ̀ lé ni?
No, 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 no.
See, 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 Fọlá, let me tell you something. Sórí bẹ́ẹ̀ mi ṣe ń wo Uncle Jídé yìí, ó ti wà in love pẹ̀lú ẹ̀ o. Sórí, nítorí pé ọkùnrin níyàwó lé, ìyẹn ò túmọ̀ sí pé kò ní right láti fall in love pẹ̀lú obìnrin míì níta. Ṣé o mọ nǹkan tó ń go through nínú ilé ẹ̀ ni? Ṣé o mọ̀ bóyá frustration gangan níyàwó tó ní sílé ni?
Ah,
This man is in love with you.
no.
Ṣé o rò pé ó easy fún ọkùnrin láti fi gbogbo nǹkan tó ń ṣe sílẹ̀ láti máa monitor life obìnrin kan kiri?
Sister.
Ó máa pè é lọ́sàn-án, ó máa pè é láàárọ̀, ó máa pè é lóru, ó máa máa béèrè ọmọ ẹ̀, ó máa máa béèrè bí ó ti jẹun, ó máa wà bothered nípa ẹ̀.
It doesn't matter.
It matters. Bọ́kùnrin ṣe máa ń ṣe nìyẹn tó bá ti wà in love pẹ̀lú obìnrin. Abó tí gbàgbé ni. Ṣebí wọn náà ló sọ fún mi pé èèyàn kan ríran sí ẹ pé aláàánú kan máa tó wá ẹ rí láìpẹ́ yìí o. Ṣé o mọ̀ bóyá aláàánú tí wọ́n sọ yẹn òun ló ń kú Jídé yìí? Àbúrò mi, má mà gọrẹ. This man loves you. Pẹ̀lú bẹ́ẹ̀ mi ṣe ń rí o.
I don't think so.
Oh, you really?
Yeah.
You don't think so?
Yeah.
Jẹ́ àlọ́ nu mọ́tò àmà sọ yìí.
Kò sóhun tó pamọ́ níwájú
Sister mi.
In love.
Elédùmarè.
Oh, no, no, no.
Kò sóhun tó pamọ́ o níwájú ọba ògo. Kò sóhun tó pamọ́ níwájú Elédùmarè. Kò sóhun tó pamọ́ o níwájú ọba ògo. Ẹni wo bẹ́gbẹ́ tí là ó máa sáré kú ni. Orí ní ká dẹ̀bọ̀ o. Orí ní ká bá sọ̀rọ̀ ayé. Ayé ń lọ àwọn tán ọ̀hún ayé. Ayé ta ò lè bẹ́ẹ̀ bá.
Madam, ẹ má worry ma. Ó máa stabilize. As a matter of fact, ara ẹ̀ gan ti balẹ̀. She understand ma? Ẹ má worry ma. Yes, ma.
How is she?
She's fine now.
All right. Doctor, what's the problem?
And there's no cause for alarm. Everything well okay, sir. I think running school and that òun ló fà, but mo ti stabilize it.
Oh, yeah? So, kò ní láti lọ hospital or anything?
Yes, everything is okay. No, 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 kò necessary. Mo ti stabilize it.
What about test? Shani, run tests here.
I've carried out every necessary test, so everything is okay.
You're sure?
I'm very sure about that, sir.
All right, thank you.
Yes, sir. You're welcome, sir.
Báwo ṣé o ti sùn ni?
Yeah, she's inside.
Doctor, thank you, eh?
You're welcome, sir.
All right.
Thank you, sir. All right, madam, ẹ ṣé gan ni. Ẹ má worry. Okay, no problem. Ẹ má worry, ma. Alẹ́ kò sí problem, ṣé gbọ́ ma. All right, ẹ ṣé gan ni.
Ẹ pẹ̀lẹ́ sà. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run bá ń jẹ́ kó ṣẹlẹ̀ sí yín mọ́. Ọlọ́run bá tó wà lókè á bá wa dá ọwọ́ bí dúró. Eh? Just take it easy.
Ọ̀gá, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ lérò, òun lọ́lọ́run á fi dùn yín nínú. Ṣé rí báwa ṣe wáyé, arọ́ wa nìkan la lè pa fún yín. Ọlọ́run nìkan lọ́ba tó ń dùn ẹ̀dá nínú, òun dẹ̀ ló máa dùn yín nínú. Please, just be safe for yourself. Please.
Irú ìṣẹ̀lẹ̀ báyìí máa ń múlé ayé súyàn.
Gbogbo nǹkan wá dàbí àkísà ẹlẹ́gbẹ̀ẹ́. Àmọ́ gbogbo ẹ̀ náà, Bíbélì ní nínú ohun gbogbo ká ṣáà máa dúpẹ́.
Mo dúpẹ́. Mo dúpẹ́.
Hello? What? Okay, I'm coming, I'm coming, I'm coming now. Yeah. So sorry, sir. We have to leave. And may God be with you guys and your family. Take it easy, okay?
All right, sir. Take it easy, eh?
Site manager ló pè mí sí.
Okay.
Ó ní mẹ́ta nínú àwọn building yẹn ti collapse.
What? How?
I don't know.
Ṣé kò ṣáà sọ pé nǹkan kan ṣe anybody?
Ẹ ǹgbà tó pè mí, hospital ló sọ pé òun wà, tó ní òun wà lọ́sípítù, òun wà lọ́sípítù, àbí nǹkan kan kò tẹ̀ yé mi.
Hospital?
Yeah, because I don't even understand what is going on.
Ha! Hey, wàhálà ńlá lélẹ̀.
I'm in big trouble.
Ṣá gbọ́dọ̀ wọnú ilé yìí lọ sọ fún ọ̀gá yìí báyìí. Ẹni tó wà nínú condition báyìí, ó máa kú ni o. Nǹkan tá a máa ṣe ni wípé let's go there. Tá a bá débẹ̀, a máa mọ nǹkan tá a máa ṣe lẹ́yìn ìgbà yẹn, please.
I think that will be better.
Let's go, let's go, please.
Òkòtó ọ̀rọ̀ yìí òun ló.
Sister mi, gbogbo wa la sunkún. Ojú lòun ò rán wá ń ṣẹ́ o. Ẹnìkan ò tiẹ̀ wá rẹ́nìkan rẹ̀ lẹ́kún.
Oh my God. Ilẹ̀ máa ń jẹ́yàn o. Eh? Ah! Hey! Ṣé wọn ṣàbára jẹ́ jù?
Ah, ta ló máa ṣe? Wọ́n ṣàti ń gbé kúrò lára díẹ̀díẹ̀. A ṣẹ̀ṣẹ̀ jọ sọ̀rọ̀ tó ń sìn gan ni.
Ọlọ́run á bá wa tù wọ́n nínú. Á dẹ̀ forí jókòó ọ̀run. Fọlá. Fọlá.
Mo dá yín lóhùn.
Etí ẹ̀ mélòó?
Méjì.
Kí ni nǹkan tó máa fi ń ṣe?
Ẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ mo fi ń gbọ́.
Sórí àtorí ìkànṣe kan lọ́lọ́run bá ọ. Tẹ́kẹ̀ ọmọ ẹranko ò bá bàjẹ́ nínú igbó, kò sí bí tí ọmọ èèyàn ṣe fẹ́ dùn nínú ilé o.
Kí ni mí nìyẹn?
Mí ẹ̀ ni wípé ikú ìyàwó Uncle Jídé, ṣé o mọ̀ wípé Ọlọ́run fẹ́ fi favour ẹ̀ ni? Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fẹ́ fi ṣílẹ̀kùn ayọ̀ sílẹ̀ fún òun ni. O mọ̀ wípé ọ̀rọ̀ yìí dàbí ibi téèyàn ti ń plan láti gbingi sí, tí kíkọ́ dédé lálẹ́ wò níbẹ̀. Àbúrò mi, ṣó fẹ́ gbọ́ tọrọ? You have to be wise. O ní láti já ara ẹ gidi gan-an ni. Àsìkò tí Uncle Jídé ní ìdí obìnrin lẹ́gbẹ̀ẹ́ wọn gangan rèé. Bẹ́ẹ̀ ni, this is the time for you to act as a woman. You have to be there for him. O ní láti máa wà pẹ̀lú wọn ní gbogbo ìgbà. Because eléyìí tíyàwó ẹ̀ ti kú yìí, obìnrin tó bá ń rí lẹ́gbẹ̀ẹ́ ní gbogbo ìgbà, òun ló máa fi ṣèyàwó next o. Yes, obìnrin tó bá ń rí pẹ̀lú ẹ̀, òun ló máa mọ̀. And this is the time you have to be there for him. I don't want you to miss this opportunity. This is a golden opportunity for you. Okay? Your time is here. This is your time, and please, my dear, make use of it.
Ó bá tètè ṣílẹ̀kùn ayọ̀ mi bá ti mọ̀ o. Ilẹ̀kùn ayọ̀ mi jọ̀wọ́ tètè ṣí o. Òkòtó lọ̀rọ̀ yìí òun ló òun ló wẹ́lẹ́wẹ́lẹ́ òun ló. Bẹ́ẹ̀ ò bá mọ òkòtó kò ní dúró sójú kan. Àbọ̀ ń bọ̀ fúnníṣẹ́ ṣùgbọ́n.
I'm coming.
Ilẹ̀kùn ayọ̀ mi jọ̀wọ́ tètè ṣí o. Ilẹ̀kùn ayọ̀ mi tètè Ṣí o. Tètè ṣí.
Báwo ni?
Ilẹ̀kùn ayọ̀ mi jọ̀wọ́ tètè ṣí o.
Sorry.
Kí n léwájú kí n lólóore, kí n
Àti báwo ló ti wà mẹ́ẹ̀?
Ah, mo ti knock, knock, knock.
wẹ̀yìn wò kí n lólóore.
How are you?
I'm fine.
Ah, what happened? You are not happy now. You look dull.
I'm fine.
No, mo rí eléyìí ò fine rárá. Kò sí nǹkan kan tó fine. What happened now? Ṣé ń ronú ni?
Mi lè purọ́ fún ẹ, gbogbo nǹkan ti sú èmi. Ilé ayé ti sú mi, kódà pé everything ti pause ni. Àtìgbà tí madam mi ti kú, everything ti change, business ò lọ mọ́.
It's okay. It's okay. Pé ẹ máa wà okay. No, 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 no. Don't think that way. Oh,
Gbogbo company mi lè ṣe nǹkan mọ́, àwọn òṣìṣẹ́ ti everybody, mi lè san salaries, mi lè bọ́ta. Ṣe tó ṣe.
please, please. Wọ́n ní Ọlọ́run tó ń sebẹ̀ kó tún kúrò ní ìdí àrò. So I believe everything is going to be fine soon. Gbogbo ẹ̀ máa wà okay. Please now, at least for me.
I'm just tired.
I mean, so be fine, okay? Have you eaten food?
Food. Mi ì mọ bóúnjẹ ṣe taste mọ́. Mi ì tí ì fúnjẹ kẹnu in 3 days mọ́.
Don't worry. Let me go and get you food. You need to eat now. Please, be strong. Huh? Smile. Smile now for me. Thank you.
A kò sóhun tó pamọ́ níwájú Elédùmarè. Kò sóhun tó pamọ́ o níwájú ọba ògo.
Ọlọ́run, kí lẹ̀ṣẹ̀ mi?
Kò sóhun tó pamọ́ níwájú Elédùmarè.
Ẹ̀ṣẹ̀ mi.
Kò sóhun tó pamọ́ o níwájú ọba ògo.
Ẹ̀ṣẹ̀ mi Ọlọ́run.
Ẹni wo bẹ́gbẹ́ tìlà ó máa sáré kú ni. Orí ní ká dẹ̀bọ̀ o. Orí ní ká bá sọ̀rọ̀ ayé. Ayé lọ àwọn tán ọ̀hún ayé. Ayé ta ò lè bẹ́ẹ̀ bá tá ń lé lójoojúmọ́. À ń lé àsáré ayé tètè. À ń lé àwòrán náà rún. Kò sóhun tó pamọ́ níwájú Elédùmarè. Kò sóhun tó pamọ́.
Thank you so much.
Yeah, me, I'm ready to go. And mo ti prepare oúnjẹ yẹn sínú fridge.
O tún bá mi ṣóúnjẹ ni.
Of course. Just microwave it and
Báwo mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ báyìí sí? Gbogbo nǹkan tó ń ṣe yìí, ó ti yẹ kí n mọ feeling pé ìyàwó mi ò sí níbí.
dúpẹ́ lọ́wọ́ mi. You've done a lot for me. Like,
But nǹkan tó yẹ kí n ṣe lèmi ṣe.
no, that's what ọkọ mi ti kú. Yeah, really try, like.
Anyway, thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Don't mention. Don't mention. Okay. Let me go.
So, ṣé o máa wà okay àbí?
Yeah, I'm fine.
Don't want me. Don't want me. Yeah. Eat. Open your mouth, huh? It's sweet, oh. Open it. You don't want? Kò sí wàhálà. I take juice. Mm-hmm. Mo mọ̀ pé yẹn ló máa mú. Mm. Ah. You're like, what, baba? All right. Hmm? Will you follow me to my house? You come to my house. Hmm? You come with me. Okay.
Ṣé ẹ enjoy oúnjẹ yín?
Hmm? Fọlá.
Hmm?
Mo ń enjoy ara mi. Oúnjẹ yìí dùn. Ah! Ọmọ nǹkan, mo ti yó.
Okay.
Ọ̀ṣẹ́.
Mo ní kí wá pack náà.
Ọ̀ṣẹ́. Ah!
Oya, ẹ fọwọ́ yín.
Ẹ̀hẹ̀n. Ah, Olúwa ṣé o. Mo dúpẹ́ o.
Come now.
Mo ń jèrè iṣẹ́ ọwọ́ mi lọ́wọ́.
Dayo, you come. Go and sit down, I'm coming. I'm coming.
Hey.
Go and sit down, I'm coming.
My baby, yeah, come, come, come. Come here. Where are you?
Bóun ṣe máa ń ṣeré kiri àdúgbò tiẹ̀ ni.
Oya, bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí. Come, let me play cartoon for you.
Go and meet auntie.
You want to watch Tom and Jerry? Tom and Jerry. Welcome. You want to watch cartoon?
Ara ò balẹ̀.
Ah, oh. Ṣáàjà wá nǹkan gbélé lọ́wọ́. Yeah. Play it, okay? Mm-hmm. Ah, Fọlá. Sọrí pé ọ̀rọ̀ tí àkúrápá bá sọ, òde ọ̀run ló ti wá. Ọ̀rọ̀ àgbàdẹ ni bí ò ṣe láàárọ̀, ó ń padà bọ̀ wá ṣe lálẹ́.
Eh?
Mo rántí ìgbà yẹn tí mo máa ń sọ fún ẹ pé Uncle Jídé wọ́n love ẹ, fẹ́ wọn. Wọ́n níyàwó ní, wọ́n ṣe kinní kan, ẹ̀rù ń bà ẹ́, ó lè ṣe kinní kan. Òun la jọ ń jẹ mùláì. Òun lèmi àti ẹ la jọ ń bí àpì inú ayé. Báwọn ṣe yọtọ̀ mẹ́. Ah, ayé dùn jẹ ju ìyà lọ. Ah, Olúwa mo dúpẹ́ o. Òun rèé o, òun ló délẹ̀ yìí.
Mo ṣáà ti ṣe nǹkan tẹ́ fẹ́. Ó dẹ̀ ti bọ́ sójú ẹ̀.
Ti bọ́ sójú ẹ̀.
Ti bọ́ sójú ẹ̀ gangan.
Nǹkan tí ní kí n mú ẹ létí ni pé kò ṣáà rántí gbogbo bí mo yẹ ń bẹ̀ ń gbà yẹn, àbí?
Oh.
Ó ti bọ́ sójú ẹ̀ báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé.
Àti bẹ́ẹ̀ yanjú ẹ̀. Style ti bẹ́ẹ̀ set ẹ̀. Àbúrò tí bí tàjọ sọ má gbàgbé o.
Ah, kí ló ṣẹlẹ̀? Mo ṣe fún yín lówó lọ́jọ́ wo mi báyìí?
Ah, owó máa ń pẹ́ tán.
Ah ah.
Ó ti tán.
Ṣé fẹ́ ṣígbá lé mi lórí ni?
Oúnjẹ ọmọ ni. Ó dẹ̀ ń lọ tìrìnrín, ó ń lọ tìrín, ó ń lọ tìrìnrín, ó ń lọ tìrín, ó ń lọ tìrìnrín lọ́fun mi.
Mo rí.
Ah! Jẹ́ máa jẹ́ lọ bẹ́ẹ̀, ó dùn mọ́ mi lẹ́nu.
Mo rí bẹ́ẹ̀.
Má jò pẹ́ aláàtì, jẹ́ n tètè gbọ́ gbágám gbágám.
Ok, ẹ fẹ́ cash.
Ah, mi ò fẹ́ káàṣì aláàtì gbágám gbágám. Ah! Hey, my Princess. Oya, come, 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 come. Oya, kiss mom. Kiss big mama.
Hello? Kúnlé, báwo ni? Ìwọ náà mo fẹ́ pè ń sìn. Alpha. Kí ló wí? Wọ́n ṣe kí ni? Farabalẹ̀, farabalẹ̀. Wọ́n ṣe kí ni? Báwo lọ ṣe máa withdraw contract? Kí ló ń sọ? Ah, no excuse. Ọmọ yìí tí mo ti ná síbẹ̀, gbogbo equipment akó wọlé ńkọ́? Wọ́n kàn withdraw it without giving us an excuse. Kí ni nǹkan tó kí ni ṣe nǹkan tó mọ̀ sọ yẹ ni ọmọ yìí tí a ti kó síbẹ̀ ni. Manager wọn náà gbé kọ́lẹ̀ mọ́. Jésù. Kí ni gbogbo eléyìí nítorí Ọlọ́run? Kí ni gbogbo eléyìí? Ah. Kí ni mo ṣe fẹ́ ta equipment ni ló mo fẹ́ ta equipment. You know what? I'll call you back. Jẹ́ kí n handle it fúnra mi, máa pè padà. All right. Ah. Kí ni gbogbo eléyìí? Ah.
Kí lẹ ṣe mí torí kí lẹ ṣe mí? Ìyàwó kú. Iṣẹ́ tún bọ́, gbogbo contract mi náà ti gbà. Ìwọ Ọlọ́run, kí lẹ ṣe mí? Ah. Ah. Ah, ìwọ Ọlọ́run. Dáríjì mi, gbàṣẹ dáríjì mi.
Hello?
Hello. Abdulateef ló ń sọ̀rọ̀.
Bọ́lá Lateef. Uh-uh. But èmi àti yín la don chat nísìnyí. Nọ́mbà ò lè fi ń pè mí.
Second line mo fi ń pè ẹ́ sìn.
Oh, no wonder.
Fọlá, kí ló ṣe ẹ́? Báwo ló ṣe ń sound báyìí?
I'm fine, I'm fine.
Rárá o, ohun ẹ̀ yóò jọ tẹ̀ tó wà òkè. Sọ nǹkan tó bá ṣẹlẹ̀ fún mi gángan.
Mo kàn ní one little problem náà ni.
Kí ni nǹkan náà?
Kò sówó kankan lọ́wọ́ mi, mi ì dẹ̀ tí sanwó school ọmọ mi. So, nǹkan tó ń ṣe mí nìyẹn.
Ah, ok. Tó bá ní sọ pé mo lọ́ọ̀yà ju àbí tèmi pọ̀, send account number ẹ̀ ń sìn.
Okay, ẹ ṣé gan.
Send details account ẹ̀ sí mi ń sìn sìn.
Ẹ ṣé gan, mo really appreciate ẹ ṣé gan. Thank you so much.
Kó take care, kó dẹ̀ tọ́jú ọmọ ẹ̀. Ọmọ ẹni lọ́la ẹni ò ṣùgbọ́n.
All right, sir. I will do that just now.
Ilẹ̀kùn ayọ̀ mi jọ̀wọ́ tètè ṣí o. Ilẹ̀kùn ayọ̀ mi tètè ṣí o. Ilẹ̀kùn ayọ̀ mi jọ̀wọ́ tètè ṣí o. Kí n déwájú kí n ró lóore, kí n wẹ̀yìn wò kí n ró lóore. Ọ̀rẹ́ bí ọmọ ìyá èyí pọ̀.
Hey,
Ọ̀rẹ́ bí ọmọ ìyá òun ṣojú, òun ṣojú, òun ṣe abẹ́ òrí ni.
my princess. How are you? Hmm? How are you? Yeah, kiss me.
Ilẹ̀kùn ayọ̀.
Hey, Fọlá, báwo wà ní nǹkan?
Agbẹ̀rún. Mo rántí ọ̀rọ̀ yìí, kò tí ń rí mọ́.
Ó dà.
Àǹtí mi, bó ẹ̀ kò sí nǹkan kan mọ́. Ó ti tán. Àǹtí mi, ó ti tán. Ẹ kàn ń wò mí báyìí ni. Bódì ló kù lára méjì ti lọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Láàárín ìgbà wo sígbà wo tí mo kọ̀ sáré travel tí mo ní kí n lọ ṣọrọ̀ ajé díẹ̀ ló ti wá di pé gbogbo nǹkan ti tán. Kí ló dé? Báwo lẹ ṣe ṣe? Kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ̀. Mo tí ẹ̀ mọ̀ bó ṣe ṣẹlẹ̀, mo ṣàkọọ́lẹ̀ pé gbogbo ẹ̀ kàn dojúrú ni. Mo tí ẹ̀ mọ̀ bí tó ti wá o.
Oríṣi Ọlọ́run wa. Àbí nǹkan tó fà á nìyẹn tí Dayọ̀ fi lọ sí school?
Ni o. Àǹtí mi ní o, Dayọ̀ ò lè rí school lọ. Báwo ṣe fi rí school lọ? Ẹ mọ̀ iye tá, ẹ mọ̀ iye school, ẹ mọ̀ iye owó school fees tá à ń san fún Dayọ̀ ṣá.
Hey! Olúwa ọba o. Kò sí owó tí Dayọ̀ lè fi lọ school. Parí. Ó parí, ó parí, ó parí, ó parí. Báwo lẹ ṣe ṣe torí Ọlọ́run?
Mi mọ̀.
Báwo lẹ ṣe ṣe? Ìgbà wo sígbà wo? Ọlọ́run.
Ṣáà lè jókòó báyìí ká máa wòra wá rùn.
Kí ni mo fẹ́ ṣe?
Wo sórí ìwọ̀nba ẹ̀ tó bá wà lọ́wọ́ mi, èmi náà kólẹ̀. Ìwọ náà ń ṣọmọ bẹ́ẹ̀, ó jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Ìgbà tí gbogbo ẹ̀ ń jóná, mo mọ bó ṣe ń ṣe fún mi. Ó fìyà jẹ mí, ó fowó dùn mí rí. Wo gbogbo nǹkan tèmi náà bá ní lọ́wọ́, màá kó wá fún ẹ. Ká tiẹ̀ kọ́kọ́ lọ yọjú ọ̀rọ̀ school ọmọ yìí náà. Ọmọ olómo kò tí ì gbọ́dọ̀ máa jẹ nínú ìyà yìí. Nǹkan tó kọ̀ wá ń bẹ̀ ni pé owó school àwọn ọmọ olówó báyìí, a mọ̀ wípé gọbọi ni. Ṣé wọ́n lè gbà ká máa san díẹ̀díẹ̀?
Àìgbà san díẹ̀ díẹ̀ náà ló ṣe wà nílé. Tó bá tiẹ̀ gbà ṣe bí màá tiẹ̀ máa wá nǹkan ṣe. Wọn ò gbà o.
Ọlọ́run ọba. Ah, Ọlọ́run ọba máa ṣàánú rẹ̀. Wọ́n máa jẹ́ ká ṣe ẹ̀sìn.
Ti sú mi. Mo ti wà nílé látàárọ̀, mo ti sunkún, ojú mi sọ pé òun rán mi iṣẹ́. Ṣé rí ilé táwa yìí tẹ́ ń wò yìí, àfàìmọ̀ ká má ta o.
Ẹ́
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
inú ilé tá wà yìí, àfàìmọ̀ kẹ́ má ta.
Àǹtí,
Ṣó ti wọ́ọ̀sì tó yẹn?
gbèsè pọ̀ ńlẹ̀ àǹtí mi. Jídé jẹ gbèsè tó pọ̀.
Kò sóhun tó pamọ́ níwájú Elédùmarè. Kò sóhun tó pamọ́ o níwájú ọba ògo. Kò sóhun tó pamọ́ níwájú Elédùmarè.
Kì í tiẹ̀ ṣe pé mi bínú náà bẹ́ẹ̀ yẹn. Kì í ṣe pé mo bínú tó yẹn.
Kò sóhun tó pamọ́ o níwájú ọba ògo.
Nǹkan tó kàn bí mi nínú ni wípé gbogbo ohun tó lè wù kó jẹ́, ó yẹ kó jẹ́ kí ọmọ mi kó mú wá kó wá kí mi. Mo mọ̀ pé sọ̀mọ́dé ó ti lọ tíírín. Bí ìlú ṣe dà ní, Ọlọ́run á ṣàánú gbogbo wa ni. Ẹyọ kan tó dùn mí ni pé ó yẹ kó mú ọmọ mi wá kó tiẹ̀ wá kí mi, ó tán. Yàtọ̀ sí yẹn pé gbogbo nǹkan èmi náà mo rí gbogbo ẹ̀, mo mọ̀ pé gbogbo ẹ̀ dagun ó dẹ̀ sì máa dà. Sùúrù ni.
Mo má bínú mọ́ mi, kì í ṣẹjọ́ èmi náà, ṣé rí owó school ọmọ yín láti san mọ́ mi kò rọgbọ o, kò rọgbọ, nǹkan ò dá o, nǹkan ò dá o.
Mo mọ̀, mo mọ̀. Á dà lágbára Ọlọ́run.
So ẹ má bínú torí.
Lọ́lá sùúrù ó máa padà dà ní. Ó ti gbọ́ ọkọ mi.
Àmín, àmín.
Ìbínú mọ́, ó ṣe.
Ẹ má bínú, ẹ ṣé, ẹ ṣé, ẹ pẹ́ fún wa mọ́.
Ó dáa o. Mo ṣáà mọ ọmọ mi wá o.
Màá mú wá, màá mú wá mọ́.
Kó wá wò mí o. Ó dáa.
Ẹ ṣé, ẹ ṣé gan ma.
Kò burú. Ó dàbọ̀.
Ó dà o mà o.
Kó kílé o.
All right, ẹ ṣé mà.
Ibi báyìí ni mò ń gbé, ibi tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́ ilé.
Ẹ jọ̀ọ́, bàbá wo bí yìí la béèrè.
Bàwó bí yìí. Ṣé ládùúgbò yìí?
Ní àdúgbò yìí ló ń gbé. Ilé wọn rèé, mo ti wá sílé yìí, ó kàn ti ṣe díẹ̀ ni.
Ibi báyìí? Mi ò rò bẹ́ẹ̀.
Uncle, bóyá ẹ tí get ẹni tó ń try láti ṣe lálàyé. Ṣe rí bàbá yẹn, àgbàlagbà ni wọ́n. Wọ́n dẹ̀ máa ń yíwọ́ padà. In fact, èèyàn kan tó popular dáadáa ládùúgbò yìí ni wọ́n.
Ibi báyìí kọ́.
Ẹ dẹ̀ ṣọ́ọ̀pẹ́ ẹ̀dá wọn mọ̀.
Bóyá kẹ́ tún wo around dáadáa, ó lè jẹ́ pé ilé yẹn fẹ́ jọra wọn.
Ok, ẹ ṣé gan. Ẹ ṣé.
Bọ̀ ọkọ mi ò máa ń tàn mí jẹ. Ilé yìí náà ni.
Ó dẹ̀ ṣọ́ ṣá, ṣó dá ẹ lójú pé lẹ́yìn ni?
Ibí ni, ibí yìí ni.
Because eléyìí tá à ń béèrè lọ́wọ́ gbogbo èèyàn tí wọn ò dá bàbá ẹ̀ mọ̀, tí wọn ò mọlé tó ń gbé yìí. Ẹ́ tó bá jẹ́ pé léyìí ni ó yẹ ká tiẹ̀ lè rí èèyàn kan tó máa dá mọ̀. Kí la máa ṣe báyìí torí Ọlọ́run?
Ah, Bùrọ̀dá Lateef. Bùrọ̀dá Lateef.
Hello Fọlá.
Ẹ káàsán sir. Àlàáfíà ni. Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Ẹ Fọlá, ó máa wù mí kémi àti ẹ ríra ni.
Káríra.
Tó bá lè ráyè lọ́la, ọ̀la náà máa dà.
Ah, mo wà available.
Ok, tó bá ti dọ̀la, máa pè é, máa lè sọ ibi tí wàá ti rí mi fún ẹ, ibi tá a ti máa pàdé.
Ok, ẹ dẹ̀ ṣé, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yẹn, ṣé gan. Ẹ ṣé gbogbo ìgbà mi o. Ọlọ́run á máa bá mi ràn yín lọ́wọ́.
Ọ̀nà kò tọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́, ìwọ ṣáà ti máa dúpẹ́ fọlọ́run.
Ok, ẹ ṣé gan. All right, kẹ́ take care ara yín.
Ọ̀rọ̀ kò tẹ̀kẹ̀ ṣọwọ́.
Ah, ó ṣe.
Fọlá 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 Fọlá.
Mo jẹ́ sister mi.
Ẹyẹ ò sọ fẹ́yẹ pé kò ń bọ̀. Ah, ah, nínú gbogbo eléyìí tó wà ńlẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ta lẹ̀ ń ṣe yẹsàyẹsà fún?
Sister mi, ṣé mo sọ fún yín, bọ̀bọ̀ tó DM mi lórí Instagram yẹn, ó máa ń pè mí, pè mí, pè mí. Hey.
Bọ̀bọ̀ tí mo ló DM mi lórí Instagram, ó máa ń pè mí dáadáa, dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa, ó dẹ̀ tún máa ń send owó sí mi. Àbí kò fẹ́ sọ yẹn fún mi? Ṣé kò send owó sí ẹ rí?
Ó máa ń send owó.
Ẹ sọ yẹn, ẹ fi yẹn kún, àbí o fẹ́ fi pamọ́ fún mi, o fẹ́ hide ẹ̀ fún mi?
Sister mi, wàhálà yín pọ̀. Kí ni?
Ó send owó sí àbí kò send owó sí ẹ?
Ó máa ń send owó sí mi.
Wo Fọlá, ó fi dá mi o. Wo àbúrò mi, ṣòfẹ́ wọ́ bílẹ̀kùn kan wá tí èmi ò kì í ṣí. Ṣó ti yẹ? Ṣáà rọra ara fílẹ̀ láyé ara ẹ̀ kẹ́rọ máa sọ̀rọ̀ yín lọ wẹ́rẹ́ wẹ́rẹ́. Àmọ́ nǹkan tó lòun fẹ́ fàyọ ń bẹ̀. Àmọ́ nǹkan tó lòun fẹ́ fàyọ. Àmọ́ bóyá áńgẹ́lì ní tọ́lọ́run rọra tiwa bẹ́ẹ̀ báyẹn. Ṣó ti gbọ́? Ṣáà rọra máa bá sọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Àbọ̀ mi.
Ẹ ṣé.
Yóò gbé nǹkan mi ṣẹ́nu wúyẹ́. Wọ́n DM mi, wọ́n máa ń send message sí mi. Èló ló ti send sí ẹ rí?
Màmá ṣàkáùntì.
Ẹ.
Ẹ ṣé. Babájídé. Babájídé.
Yeah.
Orí ìrònú yìí ló ṣì wà. Why now? Why? Ó ti pọ̀ jù now.
Sọ fún mi, ta ni ò ní rò? Ta ló máa ṣe tí ò ní rò? Síbi ṣe ní rò.
O máa rò ó fine, but ó má jẹ́ kó pọ̀ jù. Kò sí solution fún.
Bó ṣe máa bounce back náà ní nǹkan tí mò ń rò. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní rò. You know, I máa bounce back, but I gotta think about it.
But o ní láti calm down. O ní láti calm down. Ìrònú ò lè sort nǹkan tó wà nílẹ̀. Ìrònú ò lè sort nǹkan tó wà nílẹ̀. And like èmi feel pé tí nǹkan bá ti rí báyìí, bóyá ká tún lọ sọ́dọ̀ àwọn tó jù wá lọ, like ká go spiritual, bóyá alpha, pastor, like, yeah, they will put more light.
Spiritual.
Like, I think we are in darkness now.
Yeah, but mi ò mẹ́ni ọkàn. Ta ni mo mọ̀ tó fẹ́ bá mi tí mo fẹ́ lọ bá?
That baba, that baba.
Bàbá o.
Bàbá nígbà tí bàbá kan nígbà tí à ń wá.
Ah, bàbá yẹn ti kú. Yeah, bàbá yẹn ti kú.
Huh?
Ó ti kú, ó ti kú couple of months ago. Ó ti kú.
Ah,
Everything, I don't even know.
okay.
You know, but spiritual tó ń sọ yìí gan. If you ask me, I don't believe in it. Àlọ́ sọ́dọ̀ bàbá kan, ó máa gbowó lọ́wọ́ ẹ̀ ní. Èèyàn tó ní ìwọ tó ní problem already. Wọ́n á yẹ tó máa gbowó tó ní lọ́wọ́ ẹ̀.
Ah, but
If you ask me, nǹkan tí mi ń rò tó dáa kí n máa ṣe gbẹ̀yìn bí ṣe ń wo yìí ní ilé yìí sìn kí n ta. Owó lèèyàn fi ń wówó. So every ilé yìí sìn, wọ́n pè tí bá tà, máa kó yẹn jọ, àfi bẹ̀rẹ̀ nǹkan mi. Sooner or later, everything I pick up. Because mo ní capital. And the only thing tí mo mọ̀ tó wà nílẹ̀ ilé yìí ni.
Ó tilẹ̀kùn gbogbo ayé pátá olóòtí bò ó. Èéfín rẹ̀ òde mọ́lẹ̀ ó máa rú. Ó tilẹ̀kùn ilé ó ti ti mọ́tò. Èéfín tó bò yẹn dandan ó máa rú. A kò sóhun tó pamọ́ níwájú Elédùmarè. Kò sóhun tó pamọ́ o níwájú ọba ògo.
ah.
Kò sóhun tó pamọ́.
Hello? Brother Lati? Brother Lati? Ah, ibo lẹ wà? Ah, ẹ lè rí mi léni, mo kàn wá mi báyìí látẹ̀ ọ̀kan ni mo ti ń dúró dè yín, dúró dè yín. Ẹ tó sọ pé ẹ lè rí mi léni.
Later. Oh, God. Oh, inú mi ò dùn, inú mi ò dùn tí mi tún ṣe rí yín léni o. Sí wàhálà. Ẹ tún fẹ́ fún mi lówó. Ẹ ṣé, bòye ẹ tẹ́ jẹ́ n rí yín, ẹ jẹ́ àkùn ríra. Ẹ kò jẹ́ kí n rí yín. Ọ̀rọ̀ ẹ ṣé. Who is there? Come in. Oh, Jesus. Baby! Baby! Baby!
Babájídé, Fọlá, èmi lẹ rí omi ò kì í ṣòkò. Fọlá yẹn ni ọkùnrin yẹn tó ń bá chat látijọ́ yìí. Èmi ni mo fún ẹ ní appointment pé ká pàdé tí mi ò wá mọ́. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní Babájídé mọ̀.
What?
The only thing tí ó mọ̀ ni pé mi ò tí kú.
Jibola. Jibola, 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 Jibola.
Hey, no, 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 go, go.
Get up, get up. Jibola. Go. Like, jẹ́ Jibola, jẹ́ ká lọ.
No, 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 mama, yeah, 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 wait, wait, wait.
Jibola.
Oh, mama,
Jibola, Jibola, àlejò sí báyìí. Àlejò sí báyìí, àwọn ọlọ́pàá ń bọ̀.
Jídé, please. Thank you. Eh, Jídé,
Jibola, kí ló ń ṣe?
máa kó lọlé.
Kí n máa ṣe kí ni?
Owó, make sure you take, no, no, you have to go.
Jibola, no, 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 I can't leave you here. Láti jọ máa lọ ní.
Oh, màmá mi méjèèjì. Bá mi tọ́jú ìyàwó mi àtọmọ mi.
Jibola, ọlọ́pàá ti dé. Ọlọ́pàá ti dé, ọlọ́pàá ti dé. Máa gbé ẹ.
Yé, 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 ó dùn mí.
Jibola. Jibola.
Get it. Bá mi fún owó mi, kò fi tọ́jú wọn. Go.
Jibola.
No, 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 no. Go, go, go.
Subhanallah wa bihamdi. Subhanallah il-azim. Subhanallah. Subhanallah wa bihamdi. Allahu Akbar.
Àṣìṣílẹ̀ làbọ̀ wá bá ohun tó bá gbìn náà ló máa ká. Fọ̀nà burú pinlẹ̀ ọ̀rọ̀. Fọ̀nà burú pinlẹ̀ ọ̀rọ̀ lílàlà òfin yín wé. Bẹ́ẹ̀ bá ga lábà lílàlà òfin yín wé. Ó tilẹ̀kùn gbogbo ayé pátá olóòtí bò. Èéfín rẹ̀ òde mọ́lẹ̀ ó máa rú.
يا من يرى ما في الضمير ويسمع أنت المعيد لكل ما يتوقع يا من يرى ما في الضمير ويسمع أنت المعيد لكل ما يتوقع.
Ó tilẹ̀kùn ilé ó ti ti mọ́tò.
Alhamdulillah.
Bébè, ani.
Àfà, mo bá yín dúpẹ́ fọ́lọ́run, kẹ́yìn náà sì dúpẹ́ fún ara yín, kẹ́ ẹ dúpẹ́ sọ́dọ̀ Ọlọ́run fún ara yín. Níwòye àná ipò òkú lẹ́wà kọ́lọ́run tó sọ yín dàlàyé lónìí. Alhamdulillahi rabbil alamin. Olúwa ní la in shakartum la azidanakum wala in kafartum inna adhabi lashadid. Bá a bá ṣoore fún yàn tó bá dúpẹ́, á ṣàlékún oore fún un. Bó bá kọ̀ tí ò dúpẹ́, àwọn Ọlọ́run bá jẹ́ ń yà, ìyà Ọlọ́run le koko. Àbá dúpẹ́ fọlọ́run.
Bàbá àfà.
Naam.
Jídé tó gbé mi wá bí nǹkan.
Jídé. Ta ló ń jẹ́ Jídé? Èmi ò mọ Jídé o. Mi ò mọ Jídé. Nínú igbó la ti bá yín lánàá. Nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ pẹ̀lú bọ́n tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín. Kọ́lọ́run ó tó fi wá ṣe gàrí tíra yín. Ká tó gbé yín wá sáàyè yìí láti tọ́jú yín. Àfá, ẹ dúpẹ́ fọlọ́run. Alhamdulillahi rabbil alamin. Mo bá yín dúpẹ́ fọlọ́run. Mo sì dúpẹ́ fọlọ́run lórí ìgbésí ayé tèmi náà, lórí ìmọ̀nà. Ẹ dúpẹ́ fọlọ́run àfá.
Bàbá àfà.
Naam.
Ẹ̀yin lẹ gbé mi wá bí.
Ọlọ́run àkọ́kọ́, Ọlọ́run ló fi wá ṣe sábàbí yín. Bọ́lọ́run ò bá ṣe, àwa ò lè rí nǹkan kan ṣe. Ọlọ́run ló fi wá ṣe gàrí tíra yín tá a fi gbé yín dá yìí.
Bàbá àfà.
Naam.
Ẹ jọ̀ọ́, ebi ń pa mí.
Ọ tó wáyé tọrọ oúnjẹ ni, ìyẹn kì í ṣe wàhálà láàyè tẹ́ ẹ wà yìí.
Fọ̀nà burú pinlẹ̀ ọ̀rọ̀ lílàlà òfin yín wé.
Mò ń bọ̀, inshallah, mò ń bọ̀.
Bẹ́ẹ̀ bá ga lábà lílàlà òfin yín wé.
Àfà, mo ti hùwà bàjẹ́ gan ni o.
Ó tilẹ̀kùn gbogbo ayé pátá olóòtí bò.
Mo lè ṣàwọn nǹkan burúkú gan. Àfà, bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ti pààyàn rí o.
Èéfín rẹ̀ òde mọ́lẹ̀ ó máa rú. Ó tilẹ̀kùn ilé ó ti ti mọ́tò.
Ọlọ́run gbọ́, mi ti pààyàn rí. Lóòótọ́ àfà, mo kábàámọ̀ gbogbo àwọn nǹkan tí mi ti ṣe yẹn.
Èéfín tó bò yẹn dandan ó máa rú. A kò sóhun tó pamọ́ níwájú Elédùmarè.
Èmi náà ti realize pé wà burúkú ni wọ́n.
Kò sóhun tó pamọ́ o níwájú ọba ògo.
Torí irú ìtọ́lọ́run ṣe yẹn, èmi tí mo rò pé ó ti tán fún mi tí mo ti kú bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ wá jí mi padà.
Allahu Akbar.
Oore ńlá ńlá lọ́lọ́run ṣe fún mi.
Allahu Akbar.
Bó nǹkan tó wá ń bà mí lẹ́rù sí tó ń bà mí lọ́kàn jẹ́. Àfà, ṣé Ọlọ́run máa lè dáríjì mi mọ́ báyìí? Ṣé ó lè dáríjì mi ṣá?
Allahu Akbar. Allahu Akbar kabira. Ṣé rí nípa ti àforíjì Ọlọ́run ọba? Kò sí bẹ́ẹ̀ ṣe náà ṣe lè tóbi tó téèyàn bá ti túbá lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run foríjì ẹ pẹ̀lẹ́. Ọlọ́run foríjì ń tọ̀hún. Àfà, Ọlọ́run ọba àlékè ọlá sọ nínú Al-Qur'ani rẹ̀. Bismillahir Rahmanir Rahim. Olúwa ní inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Olúwa ní ẹni tó bá ṣẹbọ pẹ̀lú òun Ọlọ́run ọba, òun ò ní dáríjì. Ìyẹn ẹni tó bá ṣẹbọ tí tó fi kú. Àmọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó bá kù téèyàn bá lè ṣẹ̀, Ọlọ́run ò fi jiyàn. Àfà, tẹ́ ẹ bá ti lè túbá, tẹ́ ẹ sì bọkàn jẹ́ lórí àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe sẹ́yìn, tẹ́ ẹ ṣe sọ́látù tọ́ọ̀bà, tẹ́ ẹ wá fi gbogbo ìwà ẹ̀ṣẹ̀ pátápátá tẹ́ ẹ fi sílẹ̀, tẹ́ ẹ sì padà sídìí rẹ̀ mọ́ láyéláyé, Ọlọ́run foríjì yín. Àfà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ànábì sọ pé at-taibu mina dhanb kama la dhanba lahu. Ànábì ní tí ẹ bá ti túbá kù níbi ẹ̀ṣẹ̀ kan tó bọkàn jẹ́ níbi àwọn ẹ̀ṣẹ̀ kan tí ó sì dédìí rẹ̀ mọ́, gẹ́gẹ́ bí ipò tí ó wà náà ni pé ipò ẹni tí ò ṣe ẹ̀ṣẹ̀ náà, níbi àforíjì Ọlọ́run. Ọlọ́run foríjì yín, Ọlọ́run ó dáríjì yín, Ọlọ́run sì kẹ́ yín. Ẹ wá ṣàdéhùn fọlọ́run ní kọ́lọ́run ó fún yín ní okun àtagbára nínú iman, nínú ìgbàgbọ́, kẹ́ ẹ má padà sídìí ẹ̀ṣẹ̀ mọ́.
Àfà.
Naam.
So tí èèyàn bá ṣe Ọlọ́run sí i, ó wá sọ pé kọ́lọ́run má bínú pé òun ní ṣe mọ́. Tọ́lọ́run bá dáríjì, ó máa tún wá kẹ́.
Insha Allah. Ìdí tọ́lọ́run fi pera rẹ̀ ní Gafur Rahim, òun náà nù. Pé òun ọba tí máa ń ṣàforíjì fẹ́rù òun, tí ó sì tún kẹ́ ẹ lẹ́yìn àforíjì. Allah akbar, subhanallah wa ta'ala.
So àfà, Ọlọ́run lè dáríjì mi báyìí.
Ah, àfà, Ọlọ́run ó dáríjì yín, yóò tún kẹ́ yín.
Kí ni màá máa sọ fún un tó fi máa dáríjì mi gangan? Kí lèmi máa sọ?
Allah akbar. Kò lè àfà. Gbólóhùn tí gbogbo ayé máa ń pè náà ni tí wọ́n fi ń fọwọ́ wá foríjì lọ́dọ̀ Ọlọ́run. Astaghfirullah. Astaghfirullah.
Astaghfirullah.
Astaghfirullah.
Astaghfirullah.
Astaghfirullah.
Àbá mi ti ṣe bàjẹ́ gan ni o.
Àfà, ẹ máa ṣe istighfar, Ọlọ́run foríjì yín.
Ah, mo ti ṣe wèrè gan.
Ọlọ́run foríjì yín.
Ọlọ́run má bínú, astaghfirullah.
Astaghfirullah.
Astaghfirullah Ọlọ́run.
Astaghfirullah.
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 Ọlọ́run, astaghfirullah.
Astaghfirullah. Astaghfirullah.
Ọlọ́run dáríjì mi, astaghfirullah.
Astaghfirullah. Astaghfirullah. Astaghfirullah. Astaghfirullah. Foríjì wa Ọlọ́run àtúbà o.
Ọlọ́run, astaghfirullah.
Foríjì wa Ọlọ́run àtúbà.
Astaghfirullah. Astaghfirullah.
Gbogbo ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ tá rò pé ó kéré, àti èyí tá a ṣẹ̀ tá rò pé ó tóbi.
Ọlọ́run, astaghfirullah. Dáríjì mi.
Ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Allah o. Foríjì wa Ọlọ́run àtúbà.
Ọlọ́run
Foríjì wa Ọlọ́run àtúbà.
Ọlọ́run bá
Foríjì wa Ọlọ́run àtúbà.
àtú
Àwọn ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ tá a rò ó kéré, àti èyí tá a ṣẹ̀ tá a rò pó
àṣẹ ọ̀pọ̀ ó kéré.
Bàbá ń ṣòun gbogbo ká máa rántí ọ̀run ó dáa.
tóbi. Ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Allah o.
Ohun tá a bá ń ṣe ká máa rántí pa ó padà sílé.
Foríjì wa Ọlọ́run àtúbà.
Owó tẹ̀rí gbòǹgbẹ̀ṣẹ̀, ilẹ̀kùn Ọlọ́run má tì í mọ́ mi o.
Àfà, ẹ jọ̀ọ́ ẹ má bínú nǹkan tí n fẹ́ bá yín sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn bóyá ń ṣe mí ó yẹ kí n sọ fún yín. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ní kí n má tí ì lọlé ẹ̀, kì í ṣe pé ó burú o, but àárò ìyá mi ń sọ mí gan ni o. Ọkàn mi ó dẹ̀ wà lára ọmọ mi àti ìyàwó mi gan. Ó wù mí kí n rí wọn. But nígbà tẹ́lẹ̀ ní kí n má tí ì lọ ń sìn, mo kàn fẹ́ béèrè pé ṣé mo kàn lè lọ kí n yọjú kí n lè padà.
Allahu akbar.
Allahu Akbar.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Àfá Jíbọ́lá.
Náà.
Kí ó yín báwo ni ṣe ń lọ dáadáa?
Ah, inshallah.
Ṣé ó ń wọrí?
Ah, Ọlọ́run gbàkóso gan ni o.
Tọ́.
Kódà ìgbà mi wà, ẹ bá ti gbágé fún mi lọ́sàn-án bẹ́ẹ̀ tí máa ń sùn, ṣe ló máa ń dà pé mi fi ń lálàá, ó máa ti yé mi kílẹ̀ tó mọ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Alhamdulillah.
Báwo wá ni àwọn àsìkárù yín ńkọ́ tàárọ̀ àti tìrọ̀lẹ́?
Máa ń ṣe, mo dẹ̀ máa ń dìde ṣe tahajjud náà.
Allahu Akbar. Allahu Akbar. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀ nípa ọ̀rọ̀ pé ẹ fẹ́ lọ sílé, ọ̀rọ̀ tó dáa ni, òótọ́ ọ̀rọ̀ ni.
Náà.
Torí pé kò sí ọgbọ́n tá a lè dá sí, kò sí ohun tá a fẹ́ fi ìyàwó yìí. Níwọ̀n ìgbà táwọn ìyá wa bá sì ń bẹ láyé yìí, ọkàn wa máa fẹ́ rí wọn gbogbo ìgbà. Bákan náà sì ni ọ̀rọ̀ àwọn ìyàwó yín àtàwọn ọmọ yín. Àwọn ẹ̀jẹ̀ wa náà nù, kò sọ́gbọ́n tá a dá sí. Àmọ́ mo kàn fẹ́ kí ẹ wò ó lódì kejì pé tẹ́ ẹ bá ní kí ẹ lọlé nísìnyí, gbogbo àwọn owó tẹ́ ẹ ti kó jọ látara iṣẹ́ burúkú tẹ́ ẹ ń ṣe ń gbà wọ́n, òun náà lẹ́ padà lọ bá láti máa ná àtàwọn dúkìá oríṣiríṣi tẹ́ ẹ ti fi owó náà dè mọ́lẹ̀. A sì là ń tọrọ àforíjì lọ sọ́dọ̀ Ọlọ́run yìí, tá à ní kọ́ lọ́run foríjì wá ní gbogbo ìgbà.
Kọ́rọ̀ wa má lọ dàbí ọ̀rọ̀ ajá tó padà sídìí èébì rẹ̀. Sọ pé inú ìdọ̀tí ni yóò máa wà ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá jẹ́ ká ṣe sùúrù níwọ̀nba. Tẹ bá tún wá wo àwọn ètò tẹ́ ẹ ti gbé dání ní àyíká wa yìí, bí ìgbà tí èèyàn ń bẹ nílé ẹ̀kọ́ ni, ẹ sì nílò láti farasí wọn dáadáa kó lè mọ́ra. Tó bá ti mọ́ra, èèyàn ó sún mọ́ Ọlọ́run dáadáa. Wípé tẹ́ ẹ bá lọlé nísìn, gbogbo àwọn àǹfààní tí ẹ̀ ń jẹ láàyè, gbogbo ẹ̀ ni yóò di ohun tí ẹ ò ní lè rí mọ́. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Àfá Àjíbọ́lá, níwọ̀n ìgbà tó ṣe pé gbogbo nǹkan pátá ni ó tán, ohun tá a fìbẹ̀rù Ọlọ́run bá kó jọ gan yóò tán.
Yeah.
Á ń bèèrè tí àwọn nǹkan tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ la fi kó wọn jọ.
Allahu Akbar. Allahu Akbar.
Ọlọ́run ọba àlekèọlá sọ pé kullu man alayha fanin wa yabqa wajhu rabbika dhul jalali wal ikram. Ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo nǹkan tí ń bẹ lórí ilẹ̀ yìí pátápátá ni ó tán.
Allah.
Ọlọ́run ọba nìkan ni ó kù, ọba àlekèọlá.
Allah. Jalla jalla jalaluhu.
Àfá Àjíbọ́lá,
Yeah.
ká gbọ́rọ̀ wa lọ́wọ́ Ọlọ́run, ká fara kín Ọlọ́run, ká gbà fọ́lọ́run, á sì nísinmi.
Ó ń ṣèkà, ó tilẹ̀kùn gbogbo ayé pátá.
Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run ó bá tilẹ̀kùn ọkọ̀ tó ti ti lé.
Jídé, babaláwo tó mú wa lọ sọ́dọ̀ ẹ̀,
Ilẹ̀kùn Ọlọ́run ọba mi ń kọ́ ṣòretí.
ó confirm fún wa pé Jíbọ́lá ti kú.
Kò sóhun tó pamọ́ o níwájú Elédùmarè.
And again, mo rí ring, necklace àti ago ẹ̀ nínú ilé.
Kò sóhun tó pamọ́ o níwájú ọba ògo.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Fọlá, èmi mo set up gbogbo ọ̀rọ̀ babaláwo yẹn.
You did? Iṣẹ́ tí mo rán ẹ kọ́ ló jẹ́. I asked you to take care of my family.
Mo mọ̀ pé ó kú.
Ó mọ̀ pé mo kú.
Báwo mo fẹ́ ṣàlàyé ikú? Mi mọ̀.
Babájídé, you're my friend.
Jíbọ́lá, mi mọ̀ ipò.
Mo fún ẹ ní nǹkan kó lọ sílé. Ó dẹ̀ fi parọ́ fún ìyàwó mi. You're my friend. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah.
Àṣìṣílẹ̀ làbọ̀ wá bá ohun tó bá gbìn náà ló máa ká.
Illallah.
Fọ̀nà burú pinlẹ̀ ọ̀rọ̀.
Hey,
Fọ̀nà burú pinlẹ̀ ọ̀rọ̀.
olè.
Lílàlà òfin yín wé. Bẹ́ẹ̀ bá ga lábà, lílàlà òfin yín wé. Ó tilẹ̀kùn gbogbo ayé pátá olóòtí bò.
Ṣé pé gbogbo ohun tó sọ yóò tọ́ ni? Mo ti pè é, mo ti rí kó wá bá mi.
Ìfín rẹ̀ òde mọ́lẹ̀ kó máa rú. Ó tilẹ̀kùn ilé, ó ti ti mọ́tò.
Olè. Mi ò ríro eléyìí rí o.
Ìfín tó bò yẹn dandan ó máa rú.
Irọ́, mi ò jalè. Kò sí ìdílé bàbá ẹ̀ tó ń jalè. Èmi tí mo bí tí mo jẹ́ yẹ, kò sí ìyí tó ń jalè nulẹ̀.
Kò sóhun tó níwájú Elédùmarè.
Olè.
Kò sóhun tó pamọ́ níwájú ọba ògo.
Àgbéwìrì tó ń lò bọ̀.
Kò sóhun tó pamọ́ níwájú Elédùmarè.
Ṣáà ṣe sùúrù o. Ṣáà pa mí sílé, má pa mí síta. Ṣe sùúrù.
Kò sóhun tó pamọ́ níwájú ọba ògo.
Ṣe sùúrù. Èríró eléyìí rí.
Ẹni wo bẹ́gbẹ́ tìlà ó máa
Kọ́mọ sọnù látijọ́ yìí.
orí ní ká dẹ̀bọ̀ o.
Kó tún wá dé, kó tún wá lólè ni. Mi ò mẹ́ni tí mo ṣẹ̀ báyìí.
Bá sọ̀rọ̀ ayé, ayé lọ àwọn tán.
Kó dé, ọmọ tèmi. Olè.
Fọ̀nà burú pinlẹ̀ ọ̀rọ̀, lílàlà òfin yín wé.
Olè. Adébí.
Bẹ́ẹ̀ bá ga lábà, lílàlà òfin yín wé.
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah rabbil alamin. Ọba tó ṣàánú wa tó tún jẹ́ ká lè jókòó báyìí. Ara nǹkan tó dájú jù náà ni pé èdè àìyedè ó máa ṣẹlẹ̀ láàárín àwọn ọmọ èèyàn. Àmọ́ ohun tó ṣe pàtàkì jù náà ni pé tí bá ti ń ṣẹlẹ̀, ká máa mójútó, ká máa ṣe àyàn rẹ̀ torí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ ní Suratul Hujurat pé Bismillahir Rahmanir Rahim. Innamal mu'minuna ikhwatun faslihu bayna akhwaykum wattaqullaha la'allakum turhamun. Olúwa ní àwa onígbàgbọ́ òdodo, Olúwa ní ọmọ ìyá kan náà ni gbogbo wa jẹ́. Olúwa ní ọmọ ìyá kan náà ni gbogbo wa jẹ́. Àbá wa láti ìlú ọ̀tọ̀ọ̀tọ̀, àbá wa láti orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀, níwọ̀n ìgbà tá a ti jọ ń ṣe la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam, ọmọ ìyá kan náà ni wá. Olúwa wa ń gbà wá níyànjú pé faslihu bayna akhwaykum wattaqullah. Olúwa ní ẹ máa ṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá yín nígbà tí nǹkan bá fẹ́ yẹ̀gẹ̀rẹ̀, tí nǹkan bá fẹ́ dàrú, ẹ wá bẹ́ẹ̀ ṣe ṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá yín pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run la fi ń ṣe àtúnṣe láàrin ọmọ ìyá méjì táwọn bá fẹ́ dàrú. Alákọ̀ọ́kọ́, wọ́n tún bá Àfáà Jíbọ́lá dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Mo bá yín dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Mo tún bá yín dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Ìdí ọpẹ́ wa náà ni pé oore tọ́lọ́run bá ti ṣe nígbèésí ayé yín ó ti pọ̀ gan níwọ̀n ọgbà díẹ̀. Ọlọ́run ti fi yín sójú ọ̀nà ìmọ̀nà. Ọlọ́run, ìmọ̀nà yín ọ̀hún, Ọlọ́run má jẹ́ kẹ́ wá sọnù láéláé. Ọlọ́run lẹ́kẹ́ lè máa dàgbà sí nínú mímọ̀, nínú tẹ́kọ̀à. Bẹ́ẹ̀ náà ni kò ṣe rí. Àtọ̀dọ̀ yín ni ó ti gbà lọ́dọ̀ ìyá wa tí wọ́n jẹ́ ìyàwó yín. Ìyá wa, àwọ̀ yín ò ní ṣì, ò ní ṣorí ibú. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Tó bá ṣe pé obìnrin míì ni tọkọ rẹ̀ ò sínlé láti iye ọjọ́ yìí, yóò ti fọ́n sí gbòòrò, yóò ti yayakuya dànù. Tí wọ́n bá bí léèrè, yóò ní inside life lòun ń bẹ tẹ́lẹ̀, òun ti di five life. Ọba tí ò ṣe tì yín bẹ́ẹ̀, ìyá wa, ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ náà ni ó ṣe rí lọ́la la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmọ́ tọ́rọ̀ bá rí báyìí, á gbé sọ́rọ̀ sí ipò ilẹ̀kùn ni, torí pé ilẹ̀kùn níbi tó bá ṣí sí kọ́ ni ó tì sí. Ọlọ́run nìkan ló lè yanjú ọ̀rọ̀ tó bá dàbí ilẹ̀kùn. Ìdí nìyí tó yẹ pé a gbọ́dọ̀ mú ọ̀rọ̀ náà ká fà lọ́lọ́run lọ́wọ́, ká ṣàforíjì láàrin ara wa, ká dáríjìra wa, ká sì máa béèrè àtàníyàn wa lọ bí àtẹ̀yìnwá. Torí pé tá a bá ní àní dáríjìra wa, gbogbo wa náà lẹ́rú ẹlẹ́ṣẹ̀, gbogbo apáta náà la máa ń ṣàṣìṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní kullu bani Adam khati'un. Ànábì ní gbogbo èèyàn tí tó bá ti jáde lára Ànábì Adam, gbogbo àwọn máa ń ṣàṣìṣe. Àtàfà àtọmọ kí o kò sẹ́ni tí kì í ṣàṣìṣe nù wa. Àmọ́ táṣìṣe bá ṣẹlẹ̀, a máa mójúkò fúnra wa, a máa foríjìra wa, tó pọ́ Ọlọ́run ọba àlekọ́lá ń ṣàforíjì fáwa náà. Ìyá wa, ojú ò ní tì yín. Lọ́jọ́ tí nǹkan rí bá kàn, obìnrin àjèjì ò ní ṣèyá ọmọ yín. Àfi kẹ́ ẹ ṣàforíjì àtàmójúkò fún Àfáà Àjíbọ́lá o, torí pé à ń ṣe Ọlọ́run gangan bá gan, a sì ń bẹ̀, ó sì ń foríjì wá. A máa fọ̀rọ̀ wọn ra wa wò náà ni. Tó yẹ pé ọkùnrin àjòjì tẹ́yìn ń bá sọ̀rọ̀, tó yẹ kì í ṣe Àfáà Àjíbọ́lá, tó yẹ pé lòmíì ni, àṣìṣe lè tara rẹ̀ wáyé náà téèyàn ò sì ní fura. Ìdí rẹ̀ tó yẹ pé a gbọ́dọ̀ ṣáà máa bẹ Ọlọ́run fún ìtọ́sọ́nà ní gbogbo ìgbà. Àmọ́ èyí tó tóbi jù nínú ọ̀rọ̀ yìí náà ni pé ẹ mójú kúò, kẹ́ ẹ ṣàforíjì fún Àfáà Àjíbọ́lá, Ọlọ́run sì ṣàforíjì fẹ́yìn náà.
Ọlọ́run ọba àlekè ọlá tí gbogbo wa ń pè lójoojúmọ́, tí kì í bá ṣe pé Ọlọ́run bá máa ń mójú kúrò níbi àwọn àṣìṣe wa. Èèyàn mélòó ni ó kù láyé? Èèyàn mélòó ni ó kù láyé? Kò lè pọ̀. Ọlọ́run bá ṣe dáadáa fún yín ìyá wa. Afẹ́kẹ́ ẹ mójú kúrò. Ìyá wa, àdánwò Ọlọ́run kò sẹ́ni tó lè dúró de o. Àdúrà tá a máa gbà náà ni pé kọ́lọ́run má dán wa tán. Àdánwò tí ó jẹ̀mí wa lọ kọ́lọ́run má gbé bá wa. A ṣe é ládùúà pé lọ́jọ́ tí nǹkan ẹ̀yẹ bá kàn, ẹlòmíì ò ní rọ́pò yín, ẹlòmíì ò ní ṣèyá àwọn ọmọ yín fún yín. Ẹ̀yin náà lẹ ṣiṣẹ́, ẹ̀yin náà lẹ jẹṣẹ́ ọ̀hún, ẹ fọkànbalẹ̀ jẹṣẹ́ yín ni. Lórí ọkọ yín, lórí àwọn ọmọ yín, ẹ ò ní ṣe àṣedànù. Ọlọ́run sì ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa náà. Ilé wa Ọlọ́run má jẹ́ ó dàrú, ọ̀nà wa Ọlọ́run má jẹ́ ó dàrú, gbèsè ayé wa Ọlọ́run má jẹ́ ó dàrú. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina azaban nar. La hawla wala quwwata illa billah. Ẹ ṣeun ìyá wa.
Ẹ ṣé, mo dúpẹ́. Olúwa máa wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín.
Ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ ló gbọ́ yẹn ìyàwó. Wò ó, jókòó ẹ̀ sínú ilé ọkọ ẹ̀ o. Kò sẹ́ni tó ń lé ẹ o. Ọkọ ẹ ò kọ̀ ẹ́, èmi náà ò kọ̀ ẹ́ o. Inú ilé ẹni la dẹ̀ ti ń jẹ èkúté onídòdó. Kò sí tójú òrìrí láyé yìí o. Àgbélébù ti wà nìyẹn, àfi ká máa yá ràn. Mo fọlọ́run bẹ̀ ọ́. Ẹ ṣé wà fà, ẹ ṣé, mo dúpẹ́. Ojú ò ní tì. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á san yín lẹ́san rere o. Ẹ ṣé ẹ kú ọ̀rọ̀ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Òróǹro òróǹro ọ̀rẹ́ ẹran ló jẹ́. Bó bá dẹ̀ fọ́ mẹ́ràn ẹran wá bàjẹ́. Ẹran akóró. Òun ṣèkà ó tilẹ̀kùn gbogbo ayé pátá. Ọlọ́run wọ̀. Bó bá tilẹ̀kùn ọkọ̀ tó títí lé. Ilẹ̀kùn Ọlọ́run ọba mi ń kọ́ ṣòretí. Kò sóhun tó pamọ́ o níwájú Elédùmarè. Kò sóhun tó pamọ́ o níwájú ọba ògo. Àṣelẹ̀ àbọ̀ wá bá ní o. Àṣìsílẹ̀ làbọ̀ wá bá ohun tó bá gbìn náà ló máa ká.